You're getting married. Make all of this make sense to me.
Babe, kò rí bẹ́ẹ̀. It's not actually like marriage like that.
Báwo ló wá ṣe rí?
Mo kàn fẹ́ satisfy mommy àti daddy ni mo ṣe fẹ́ fẹ́.
And Azan, ṣé o mọ nǹkan tó ń sọ ni? Stop it. Marriage! Like forever is the deal till eternity. Are you serious? No, don't say anything. Okay. Ṣorí bí tàti ìbádé ìgangan ló dáa. At this junction, kóníkálukú kó pínyà. You go your way, I go my way. That's final.
No, babe.
No. That is it.
Babe, don't do this. Babe, ọmọ pé ìwọ ni ìfẹ́ mi. Ìwọ lẹni bí ọkàn mi. Ìwọ ni ìdùnnú mi, ìwọ láyọ̀ mi. Babe, I can't live without you. I want to spend the rest of my life with you. Ìfẹ́ mi, try to understand me.
Azan, ọ̀dẹ̀ ló máa ń pè mí. Dídìrín. Bóyá tó bá rí mi, ó máa ń rí dọ̀dọ̀ yọ. Because why will you come here and say all of those things to me? Huh? Ó máa gbéyàn sínú ilé. Ó máa bímọ fún ẹ. You guys would be together every time, every day. Ẹ máa jọ máa bára yín sùn, right? And me, I will be outside as what? Your side chick, isn't it?
No.
Then what is it?
No. I just want to get married to her, and after a year, I'll get divorced with her. Then I'll come back for you.